Tìyàwó ní sọ́dún. Olúwọlé àti Àbísóyè o. Wọ́n máa ra kémàjò, ara kémàjò jòjò lọ́fà. Àṣeyí ṣàmọ́dún o. Mo pa lára ọjà o. Wọ́n pè wọ́n bí mo ti pa lára, wọ́n pè wọ́n bí mo òun ti pàjẹ́rò. Wọ́n pè tọkọtaya tí sọ ọjọ́ bí lónìí. Olúwọlé àti Àbísóyè. Wọ́n pè wọ́n bí mo ti pọ̀yà nílé rà o. Tí mo pọ̀ balùfọ̀n lẹ́ẹ̀rin, tí mo pè Ṣàngó tó jẹ́ mi ní kò so. Olúwọlé o. Àbísóyè o. Tọkọtaya tí sọjọ́ bí lónìí ni mo ń kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́. Èmi ti rògùn mọ́rọ̀ ọ̀sà. Mo rògùn mọ́rọ̀ ọ̀sà, wọn rírú fẹ́ bí èyí rí. Olúwọlé ọmọdé ogun o. Àbísóyè àyàdé ogun. Òní ní sọ́jọ́ bí ẹ̀yìn kò ní já sí mọ́. Àrídùnnú yín ó ní di ìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ò wá ní fojú sunkún ọmọ. Ẹ ò ní tọ́nà wo sàré ọmọ. Ẹ̀rù tábí amọ́ kì í tú owó nígbè ká yín mọ́lé. Gbogbo àdáwọlé yín la máa yọrí sílé èrè. Ẹ ò wá ní fọdún nípìtàn ibi. Ẹ ò ní fọdún èyí dágbére sáyé lágbára Ọlọ́run Ọba. Mọ́mí Zion, Daddy Zion, n ò mọ̀ dédé wá o. Tèmi Tọ́pẹ́ ló mọ rírì ọ̀rẹ́ rere ló rán mi wá bí. Tèmi Tọ́pẹ́ ya akílẹ̀ ẹ̀yẹ ló gbé mi débí. Ó ní bá mi kí Àbísóyè mi o. Àbísóyè mi àti ọkọ rẹ̀ Olúwọlé. Ó ní àwọn ọ̀rẹ́ ẹ̀mí ni. Ó ní pàdí mi ní Àbísóyè tẹ́rí yẹn. Ó ní wonder parties of life. Tèmi Tọ́pẹ́ ní ìmúlẹ̀ mi ni o. Alábàárò mi ní sọ́ọdún. Ó tún ní ọ̀rẹ́ tàjọ máa ń ṣe gbébò òòrùn ní Àbísóyè tẹ́rí yẹn. Olónínú re, oníwà àrè, ọlálàyé re. Ó ní ìwà rẹ̀ dùn mọ́ òun púpọ̀ púpọ̀. Ìwà rẹ̀ dá jọjọ, afẹ́ ní ìfúnre. Tèmi Tọ́pẹ́ ní kó sàmọ́dún wá ní ìmọ̀ bá ọ̀dẹ́lẹ̀ ẹ̀wọ̀n bàbá rẹ̀. Títún ṣe ilé àwọn ọkọ rẹ̀ gangan ni. Olúwọlé Ẹ̀gbá níyàn o. Ẹ̀gbá níyàn, Ẹ̀gbá láyà rẹ̀ Àbísóyè. Wọ́n wá ní fọ̀rọ̀ ìfẹ́ yín pìtàn ibi lágbọ́ Ọlọ́run Ọba. Ẹ̀gbá mọ́ alákẹ́jọ́ bí ó. Wọ́n mọ̀rọ̀ ó pàgẹ́ o. Ọmọrọ̀ ó pọ̀pẹ̀. Wọ́n mọ̀rọ̀ tí pàgbà àgúrẹ́ mọ̀ gbọ́ dídùn ẹnu mi. Olúwọlé àti Àbísóyè o. Ẹ̀yin lọmọ Ẹ̀gbá mọ́ Lisa bí abo gbàgàlà. Ọmọ eríjọ ogun ọlá. Ọmọ sílẹ̀kùn palẹ̀kùn dé. Ọmọ àrídìí ogun lójú ogun. Kì í ni wọ́n wá ṣe ní Mẹ́ka tí wọ́n kì í ṣe nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Wọ́n mú mi sẹ́mi-sẹ́mi ní Mẹ́ka. Ẹ̀yin mọ̀ mi òdògùn lẹ́gbàá ti yín. Wọ́n gòkè Àràfà ní Mẹ́ka. Ẹ̀yin gòkè Olúmọ lẹ́gbàá lákè. Ará ké máa jó. Ará ké máa jó. Wọ́n mọ̀ máa jó méjì. Ará ké máa jó jòjò lọ́fà. Àjọgbẹ̀rú mọ̀mọ́ jógbé kòtò rẹ́rú nísìnyí Èkó nísìnyí láíláí. Olúwọlé o. Olówó orí Àbísóyè. Àbísóyè ẹyẹ máa gbọ́ dídùn ẹnu mi, ẹ̀yin lọ́mọ òrùlà àṣekà. Ẹni ṣeré lọ́sàn-án wọn ní fara rẹ̀ lọ. Ẹ̀gbá lákẹ́ o, Ẹ̀gbá ló òwú, Ẹ̀gbá ló kórè sọmọ wo yíra. Ẹ̀yin ṣálọmọ gbọ́dọ̀jọ ògùn arajà náà wọn kò ń èsìsì. Wọ́n máa gbójó lọ́wọ́ ogun o. Ogun èyí tó jà lọ́jọ́ sí òun lọ sọ sóde gẹ́dọ̀ lórí ogun lẹ́gbàá lákè. Ẹ̀gbá báyìí sọ o. Olúwọlé báyìí sọ o. Àbísóyè báyìí sọ o. Ẹ ò mọ̀ pé gbẹ́ méjì ò ní jara wọn níyàn. Gbọ́kàn bá ti ní báyìí sí, èkejì àsì mọ́ ní báwà, báwà, báwà nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ ni. Ẹ̀gbá níyàn o. Wọ́n bá márùn ní jẹ́ lóde Ẹ̀gbá lé. Gbogbo ní dádé ó yé mi yékéyéké. Olúbàrà wọba ní Gbàgùrà Ọ̀ṣìnlẹ̀ wọ́n bá ní.